Ẹ jẹ́ kí n tún kí gbogbo etí tó ń gbọ́ mi lákòókò yìí wípé ẹ kú déédéé àsìkò yìí o, gẹ́gẹ́ bá a ṣe máa ń kíra wa. Orúkọ mi ò yí padà o, Ọlásùnkànmí ọmọọba Ọláwọyìn ni mò ń jẹ́. Ẹ máa bá wa bọ̀. Gẹ́gẹ́ bí ohun tá à ń bá bọ̀ lágboolé fújì, ohun pàtàkì tí mo fẹ́ kí gbogbo olólùfẹ́ kókó ọ̀rọ̀ tó ń lọ mọ̀ dájú kí wọ́n gbọ́yé láàrin yìí, pàápàá jùlọ àwa tá a jẹ́ olólùfẹ́ orin fújì tá à ń sọ lọ́wọ́lọ́wọ́, ohun tí mo fẹ́ ká gbọ́yé ní àárín yìí ni pé gbogbo ọ̀rọ̀ tí ẹ bá gbọ́ lórí ètò yìí, a ò sọ láti fi dá rògbòdìyàn kankan sílẹ̀ o. Bákan náà, a ò sọ láti fi pọnmi òkè rútodò, a ò sọ láti fi dá rúkèrúdò kankan sílẹ̀, a ò sọ láti fi túlé ká o. Bẹ́ẹ̀ a ò sọ láti fi kórìíra ẹnìkankan àbí ká dá ìkórìíra sí ẹnìkankan lára, bí kò ṣe pé à ń sọ nítorí kí a lè bá a mọ̀ pé ọ̀rọ̀ orin fújì yìí a kò máa ń ṣe nǹkan yẹpẹrẹ o, nítorí pé iṣẹ́ ni àwọn aṣíwájú ṣe kó tó di pé orin fújì dà bó ṣe dà lónìí, látòrí ẹni tí Ọlọ́run lò láti dá orin fújì yìí sílẹ̀, ìyẹn ààrẹ Dr. Sikiru Ayinde Barrister MFR, àti ẹni tó kún wọn lọ́wọ́ tí í ṣe ẹnìkejì wọn, tí í ṣe ọ̀rẹ́ wọn, tí í ṣe General Professor Alhaji Abdulrasaq Kọ́láwọlé Àyìnlá Kollington. Wọ́n ti fojú winá àwọn nǹkan tó pọ̀ kí fújì ó tó wá dúró ṣinṣin bí ó ṣe wà lónìí. Eléyìí tá a ṣe ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ yìí ní ìpele ẹlẹ́ẹ̀kẹta, ìyẹn episode 3 lórí agboolé fújì, torí àkọlé tá a fún ní agboolé fújì. Ẹ̀yin tí wọ́n wá jẹ́ pé ẹ ò tí ì gbọ́ alákọ̀ọ́kọ́ àti ẹlẹ́ẹ̀kejì, ìyẹn episode 1 and 2, ẹ lọ gbọ́. Ẹ̀yin náà ẹ gbìyànjú kẹ́ ẹ share ẹ̀ fáwọn tí ò tí ì gbọ́ tẹ́lẹ̀, kí wọ́n lè bá a mọ̀ bí orin fújì ṣe wà láti ọjọ́ tó ti pẹ́, kó tó di pé àwa di àsìkò orin hip hop. Ibì kan ló ti ń bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ o. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ orin fújì náà ni wọ́n ti padà wá yí sí orin hip hop lónìí. Gbogbo ẹ̀ náà ó dẹ̀ fi ń dùn náà ni, ó fi ń da náà ni. Máa ṣe rere láyé mi, máa ṣe rere, ẹ mọ̀ pé orin fújì ni wọ́n gbà tó padà gbé sórí hip hop ńkọ́, ṣé kò dùn ni? Ẹ máa bá wa bọ̀. Níbi tí àwa bá a dé tẹ́lẹ̀ ní rògbòdìyàn tó wáyé láàrin Dr. Sikiru Ayinde Barrister MFR àti olóògbé Alhaji Ìyàndá Sawaba, tí a fi bá a débi ọ̀rọ̀ Alhaji Kamorudeen Ayanṣọlá tí wọ́n jẹ́ onílù ààrẹ Dr. Sikiru Ayinde Barrister nígbà náà, àbí ká sọ pé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí. Ibẹ̀ náà la ó ti gbé e lónìí o. Ẹ jẹ́ kí a kọ́kọ́ ṣe báyìí. Ẹ jẹ́ a kọ́kọ́ sọ ohun tó fa ìjà láàrin Alhaji Kamoru Ayanṣọlá àti Alhaji Barrister. Ààrẹ Dr. Sikiru Ayinde Barrister, àwọn gangan ni wọ́n jẹ́ ká mọ̀ yìí pé nítorí pé nígbà tí àwọn parí ìjà pẹ̀lú onílù wọn àkọ́kọ́ tí í ṣe Alhaji Bashiru Ajani, ìyẹn Ajani Bashiru, Ajani Bashiru Ọ̀yádolú àti bẹ́ẹ̀ tó jẹ́ pé wọ́n kọ́kọ́ jọ tí wọ́n jó nílùú wọn alágbà àkọ́kọ́, tí kó tó di pé Alhaji Kamoru Ayanṣọlá tiẹ̀ sì ti wá dé sí ọ̀dọ̀ wọn. Wọ́n jẹ́ ká mọ̀ pé ìjà tí wọ́n parí pẹ̀lú wọn ló fa ìkùnsínú láàrin àwọn àti Àyànṣọlá Kamoru nígbà náà o. A ó ṣàlàyé ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ nínú tí a bá ní ká lọ wo. Barrister gan ti ṣàlàyé ẹ̀ fún wa o nínú record tí Barrister ṣe ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ 1985, 84/5, tí wọ́n pe àkọlé ẹ̀ ní Fuji Vibration. Wọ́n kọ orin kan nínú ẹ̀ o tí wọ́n fi welcome Àjàní Bashiru padà sínú Barrister Organization. Báwo ni wọ́n ṣe kọ́? Wọ́n kọrin yẹn wípé: Bashiru mi dánmọ́ tuntun, mo tún rí ń gbẹ́jọ́. Ọ̀yà dolúdọ̀mọ́ tuntun, mo tún rí ń gbẹ́jọ́. Àjàní ńlá pàlà tó dára.
Ọ̀yádolú lùlù tó lóyin, àwọn onílù mi ti wà kàńdọ̀, ìsọwọ́ elégbè dúró gírí, Ọ̀yádolú dọ̀mọ́ tuntun, mo tún rè ń gbé jó o. Wọ́n tún wá ní ìgbà ọkọ̀ òun gbà àdá, wọ́n ń bòkè dìtẹ̀, òkè òsùn, òkè owó, òkè òjẹ́, òkè òmù, òkè ní ó borí wọn ó dájú o. Ká sì máa wò gbẹ̀yìn ọ̀rọ̀. Ẹ mọ bí òkè ti wá o, ìfura, àmọ́ bí ọ̀tẹ̀ ti wá o, ìfura lóògùn àgbà. Àdákẹ́dájọ́ lọ́ba aláwùsá tì mí, kì í gbẹ́bí fàlàrè, kì í gbáre fẹ́ ẹlẹ́bi lójoojúmọ́ o. Bó jẹ́ mi mo ṣe ẹ̀jẹ̀ mi, ẹ má jẹ́ ká tẹ̀síwájú lórí orin yẹn torí àsìkò tó wọ́n sàrò pé tó bá jẹ́ àwọn làwọn ṣẹ̀, bó jẹ́ ìlẹ̀ṣẹ̀ mi, pé Ọlọ́run lọ́ba, ọba adákẹ́dájọ́ tó máa ń dájọ́. Ibẹ̀ náà parí orin yẹn sí. Mo fẹ́ ká ṣọ́ọ̀tì ẹ̀ nítorí àsìkò ní, torí mi fẹ́ kí ọ̀rọ̀ yìí ó gùn púpọ̀. Nínú same album yìí, record tí wọ́n ṣe ńgbà yẹn, ńgbà náà, òun náà ni wọ́n ti wá ṣàlàyé, ló jẹ́ ká mọ ohun tó fàjà láàrin wọn o. Fún gbogbo àwa tá a jẹ́ olólùfẹ́ orin fújì nígbà náà, wọ́n jẹ́ ká mọ ohun tó fàjà láàrin àwọn àti Àyànṣọlá Kàmọ́rù. Níbi tẹ́ ti mọ orin yẹn náà, nínú orin tá à ń sọ yìí náà ni o. Wọ́n ní ẹ gbọ́ àárín yìí dáadáa o. Tẹ́ bá gbọ́ àárín yìí nígbà tí wọ́n fi kọrin yìí, ẹ á mọ̀ pé wọ́n ṣàlàyé ẹ̀ dáadáa. Nígbà tí wọ́n bá orin wọn bọ̀, wọ́n ní iná ńlá lọ́lọ́hún, gàfúrúrọ̀ ìmì lọ bá Ọlọ́hun, tabarẹ́ni tó ṣẹ̀ tó bá ronú sí o, tó bá bẹ̀bẹ̀ ẹ jẹ́ ó tán, à ń ṣe lọ́hùn, à ń bẹ̀bẹ̀ òun tán o. Wọ́n tún wá ní ìwọ náà wá búra, wá búra, ìwọ náà wá búra, wá búra, wá ṣépè o, tí ìwọ ò bá ṣẹ́ mi. Ẹ rí i pé tá a bá wo àárín yìí dáadáa, wọ́n ti ṣàlàyé ọ̀rọ̀ fún ní làákàyè o láàrin yìí, ohun tó fàjà wọn pẹ̀lú Àyànṣọlá Kàmọ́rù. Wọ́n kóun náà wá búra tóun ní ò bá ṣẹ̀ òun rí. Ìyẹn ni pé nígbà tí àwọn Alhaji Bashiru Ajani tí wọ́n padà dé, bóyá Àyànṣọlá Kàmọ́rù ò fẹ́ gbà wọ́n mọ́ra nígbà náà, níjà wá dé, àbí pé kẹ́nìkan jẹ́ captain, kẹ́nìkan ní Àyànṣọlá wà wò pé kàkà tí ọmọkùnrin wọn máa fi ṣe akápò ẹkùn, kó ní kálukú ọyá aṣọdẹ tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ohun tó fà á nìyẹn tí ẹni tí ò bá mọ ohun tó fàjà láàrin wọn, ọ̀rọ̀ ohun tó fà á ní òjò bẹ́ẹ̀ náà lọ tí Kàmọ́rù Àyànṣọlá fi kúrò lọ́dọ̀ Barrister nígbà náà lọ́hùn. A ṣe ń padà bọ̀ lórí Barrister Kollington o. A ti sọ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ pé a máa ṣe ní àlàáfíà bọ̀, a máa ti àwọn kọ̀ọ̀kan bọ̀ láàrin. Tá a bá dórí ti Kollington náà, ẹ rí i pé nígbà tá a bẹ̀rẹ̀ ti Kollington náà, a sọ ohun tó fàjà láàrin àwọn àti gbogbo ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ láàrin àwọn àti Alhaja Salawa Abeni àti Kubra Alárágbó, gbogbo ẹ̀ láti sọ nígbà tí a kọ́kọ́ bẹ̀rẹ̀ ètò yìí. Nínú episode 1 nìyẹn ti wáyé. Ṣùgbọ́n kó tó di pé a padà sórí Barrister Kollington, ẹ jẹ́ ká tẹ̀síwájú lórí ilé ìta ń bá bọ̀ yìí. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí a ṣe wá ń bá bọ̀, ó yẹ ká mẹ́nuba díẹ̀ lára àwọn orin tí Alhaji Dr. Sikiru Ayinde Barrister ṣe lẹ́yìn record tí a pè ní Fuji Vibration tí a ti kọ síwájú, bíi Destiny àti Superiority, kó tiẹ̀ tó di pé wá dórí Fertilizer. Bíi èwo la ní ká mẹ́nubà nídìí nínú ẹ̀? Ẹ wo gẹ́gẹ́ bí nínú ti Destiny sìn, wọ́n ní kàlájà òòyà má jà rẹ̀ so, ó ń fi kú ṣeré wọlé lọ bẹ́ẹ̀kùn, kàlájà òòyà má jà rẹ̀ so. Ó ní ohun tó fà á o. Ṣé mọ̀ pé Alhaji àgbà, ìyẹn ààrẹ Dr. Sikiru Ayinde Barrister, ọlọ́pọlọ pípé ni wọ́n. Gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ ni wọ́n máa ń sọ dorin, wọ́n á dẹ̀ fòye orin, wọ́n á fi yanjú ẹ̀ yékéyéké. Ṣùgbọ́n bí Ọlọ́run ṣe ṣẹ̀dá wọn, àkàndá ẹ̀dá kan ni wọ́n. Bí ọ̀rọ̀ bá ká wọn lára, táwọn bá fi ṣe orin tó sọ ọ́ dorin tán, bó tiẹ̀ jẹ́ pé ọ̀tọ̀ ní báwọn ṣe máa ń rò ó sí nígbà míì, bó tiẹ̀ jẹ́ pé ebi tọ́lọ́run wá ṣẹ̀dá tiwọn dé, àwọn èèyàn á máa ṣe kí ni, wọ́n máa bá wọn yí sí àìmọye ọ̀nà, wọ́n máa bá wọn yí síbòmíì, torí pé àkàndá ẹ̀dá ni bàbá yìí.
Gbogbo nǹkan tí wọ́n bá sọ báyìí, Ọlọ́run máa ń sòfin àṣẹ sí débi pé ó máa ń tàn káàkiri láti kékeré wọn ni, gẹ́gẹ́ bí ohun tá a gbọ́ látẹnu wọn. Ìdí tí mo fi sọ léyìí ni pé orin yìí ṣe sábàbí àwọn nǹkan tó ṣẹlẹ̀ sí Alhaji Ìyàndá Sawaba lẹ́yìn ìgbà yẹn, lẹ́yìn ìgbà tí Alhaji kọrin yìí tán, lẹ́yìn ìgbà tí Alhaji Barrister kọrin yìí tán ni mò ń sọ. Ó ṣe sábàbí nǹkan tó ṣẹlẹ̀ sí wọn nígbà náà, ìyẹn Alhaji Ìyàndá Sawaba. Ṣùgbọ́n ṣá o, lẹ́yìn ìgbà tí egbé ti regbé, tí egbé ti regbè, tọ́jọ́ ti wá pẹ́ dáadáa, Ìyàndá Sawaba wá jẹ́ ká mọ̀ yìí pé kò sí ọwọ́ Barrister nínú gbogbo nǹkan tó ṣàwọn nígbà náà o, torí ọ̀pọ̀lọpọ̀ lè má gbọ́ mọ́. Lẹ́yìn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Ìyàndá Sawaba yìí ní superiority tó jáde. Ṣùgbọ́n before, láfítà àgbà yẹn tó ti pẹ́, tó ti pẹ́, tíjà ti parí, wọ́n jẹ́ kí gbogbo èèyàn mọ̀ pé kò sí ọwọ́ Barrister nínú nǹkan tó ṣẹlẹ̀ sáwọn nígbà yẹn. Ìdí ni pé wọ́n lọ sórí tẹlifíṣàn nílùú Ìbàdàn tí gbogbo èèyàn dẹ̀ gbọ́ nígbà yẹn pé ah, pé àfọwọ́fà wọn ní nǹkan tó ṣẹlẹ̀ sáwọn. Àwọn tó bá dẹ̀ jẹ́ tí wọ́n bá jẹ́ ọmọ Ìkirè mọ́ Àpòmù nígbà yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn máa mọ ohun tó fà á tí gbogbo nǹkan tó ṣe Alhaji Ìyàndá Sawaba tó fi ṣe wọ́n nígbà náà, bóyá èèyàn ṣe jẹ́ láàrin láàyè bẹ̀yẹn nìyẹn. Lẹ́yìn ìṣẹ̀lẹ̀ tó wá ṣẹlẹ̀ sí Ìyàndá Sawaba nígbà náà yìí, ní àsìkò tá à ń sọ yìí, lẹ́yìn ìgbà yẹn ni record Alhaji Barrister ti ṣe Superiority jáde, tí Barrister fi sọ yìí pé gbogbo ẹni tó bá gbọ́ orin wọn gbà náà, wọ́n ní lágbájá ló ń ṣe mí, tẹ̀mẹ̀dù ló ń bá mi jà o, ẹ̀jẹ̀ rórí ẹ wo ṣẹ́ ọwọ́ yín, lágbájá ló ń ṣe mí o, tàmẹ̀dù ló ń bá mi jà o, ẹ̀jẹ̀ rórí ẹ wo ṣẹ́ ọwọ́ yín, ìsà ń sọmọ òkò wúre, ẹnìkan ò máa nígbà lùbọ̀ọ́sà kò ní tọ́hún sọ wípé òun fẹ́ ẹ̀fọ́. Wọ́n tó ní babaláwo tẹ́ gbójúlé kò béèrè lọ́wọ́ fa ẹ̀ ò pẹ́ ní tẹ́ rọ́hún sí i bó ṣe lájẹsára tó o. Oníṣègùn tẹ́ gbójúlé o kò béèrè lọ́wọ́ fa ẹ̀ ò pẹ́ ní tẹ́ rọ́hún sí i bó ṣe lájẹsára tó o. Àbọ̀ wá ń fàbọ̀ fóníṣẹ́ wà ń ọlọ́mọ ẹ̀jẹ̀ bọ́mọ yìí sọ̀rọ̀ bóyọ́jọ́ orí ni òjọ́mọ yìí ò lè mọ̀ pé gbogbo gìlà fò mọ́ yín lè fò, bó forí sọ bẹ́ẹ̀ pẹ́ aṣọ rẹ̀ ń dà fún, bó forí sọ bẹ́ẹ̀ pẹ́ aṣọ rẹ̀ ń dà fún, bó forí sọ bẹ́ẹ̀ pẹ́ aṣọ rẹ̀ ń dà fún, bó fárígá bí ó bá sọ rẹ̀ ń dà fún, bó forí sọ bẹ́ẹ̀ pẹ́ àfàyè lẹ̀ lọ. Abilé ayé tá a wáyé kọ́ wọ́n ṣàtúkọ́ yẹn lọ bẹ́ẹ̀ fa. Ohun tó fa orin yìí nígbà náà, òun ni ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Alhaji Ìyàndá Sawaba, tó rọ́pọ̀lọpọ̀ máa ń gbọ́ orin wọn mọ bí ìpìlẹ̀ orin yẹn bó ṣe wá. À ń sọ eléyìí fún gbogbo àwọn olólùfẹ́ fújì tó yẹ pé àkàn ń gbọ́ gbogbo orin náà ń gbà náà tá a mọ ìdí ẹ̀. Ẹ ṣe rí pé gbogbo eléyìí a kàn fi ń sọ àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ tó ti ṣẹlẹ̀ ní àfi tàbùkù ẹnì kankan. Nínú record yẹn náà, wọ́n ní ẹ̀ẹ́dì kan sọ pé ẹ wulẹ̀ fọ́rú, ẹ wulẹ̀ bẹ́ẹ̀ torí tèmi tẹ̀rẹ̀lé òní ìṣègùn, bẹ̀rẹ̀lé aláwo, bẹ̀rẹ̀lé òní ìṣègùn. Ohun tí mo sọ pé àwọn tó bá mọ̀dí ìṣẹ̀lẹ̀ yẹn nígbà náà, wọ́n á mọ̀dí tí Alhaji Dr. Sikiru Ayinde Barrister tó fi kọrin yìí. Gbogbo ẹ̀ ló ní bó ṣe jẹ́, torí Alhaji Ìyàndá Sawaba ni. Ọ̀rọ̀ pọ̀ láàyè yìí, ṣùgbọ́n ṣá, ẹ tó jẹ́ ká dánu dúró ń bí lónìí. Lágbára Ọlọ́run, àwa láwọn máa wá, ẹ̀yin láwọn máa bá, àwa ò ní kú, ẹ̀yin ò ní kú. Ọlásùnkànmí ọmọọba Ọláwọyìn ni mò ń jẹ́. Láyọ̀ o.